Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ọmọ Oníkòyí, yẹ́s. Ọ̀rọ̀ ránnilétí náà lórin ewì tí mo tún gbé dé. Iṣẹ́ oríran mi ni, ẹ̀tọ́ ni kí n jíṣẹ́. Aṣíwájú Bọ́lá Tinubu ni mo fẹ́ la gbogbo orin sí létí kíkankíkan, torí pé níṣe la rán fàdí tí koko nílẹ̀ yìí. Iṣu atẹnumọ́rọ̀ wa ò sì gbọ́dọ̀ jóná, a ò gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì lórí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo ariwo tí mo ti pa, gbogbo ewì tí mo ti ké lọ́dún 2023 ló dé tí àwọn ìjọba òṣèlú. Gbogbo orin ewì tí mo fi jin àwọn òṣèlú ní kẹ́sẹ́ lásìwájú Bọ́lá Ahmed kúkú gbọ́, ṣùgbọ́n wọ́n ní àsìmẹ̀dọ̀ kókun ò ní hó ruru ká sì wá òkun rúrúrú. Wọ́n ní ká sì mẹ̀dọ̀ ká mọ́wọ́ wọ́nú kó fi di parí December. Ìdí rèé tó ní kò yí akéwì fi lọ sìmẹ̀dọ̀ tó mọ́wọ́ lẹ́rán. Kì í ṣe párọ̀ òsì nínú akéwì mọ́tọ́ fẹ́ wí. Ẹni ayé bá ti ń pọ́nlé kó rọra máa ṣe, kó sì má tasẹ̀ àgẹ̀rẹ̀ kọjá bó ti yẹ, torí báwo nígbàwo nígbọ̀nwọ́, báwo ọ̀bá gbáwo nígbọ̀nwọ́, awo atẹ́ awo adẹni àbùkù nígbẹ̀yìn. Ṣùgbọ́n mo wí fún wọn pé bọ́dún 2023 bá lè fẹnu sọlẹ̀, tá a bá wọ 2024 báyìí padà ọ̀bá sí, ogun tá a máa bára wa jà yóò jogun ojúkú lọ. Ogun ojúkú nìkan náà sì kọ́, akọjọ́ ogun Liberia, ogun èbẹ̀rẹ̀. Ewì ìrántí lásán ni mo fi ń rán Aṣíwájú Bọ́lá Ahmed létí lọ́wọ́lọ́wọ́, kí wọ́n lè máa rántí àdéhùn tí wọ́n bá àwọn ọmọ Nàìjíríà ṣe lọ́dún tó lọ, wípé lọ́dún 2024 yìí kí wọ́n já yọ́ dẹrùn fún gbogbo ọmọ Nàìjíríà. Òótọ́, a ṣẹ̀ wọ́dún 2024 ni, a sì mú mi farabalẹ̀ náà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n bó ti wù kó rí, akéwì ò gbọ́dọ̀ dákẹ́, torí páwa la jágbẹnusọ fáwọn ará ìlú tó wà nígboro. Ariwo àwa akéwì ilẹ̀ Yorùbá ló ń yára dé tí àwọn òṣèlú orílẹ̀-èdè. Aṣíwájú Bọ́lá Tinubu, ara tí ń ní àwọn èèyàn ìlú níṣẹ́ ló túbọ̀ ń búrẹ́kẹ́. Epo tó wọ́n, ohun tó ti dá sílẹ̀, agbára ìlú òka, níṣẹ́ láyé ń le kókókó. Gbogbo èròjà kọ́lé lọ́wọ́n, agbára òká rẹ̀ sì mọ́, ojú wa ti wá dojú ẹni arọ̀ lóye. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀tún wá rohun tó rọjú láàrin ọjà, kò tún sówó. Ogun tí ń ja orílẹ̀-èdè yìí ó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ogun ńlá tó jogun lọ ni. Ọ̀wọ́n gógó owó tó ti ń gorí ìṣòro orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin aláṣẹ wa, níbo là ń rè? Mr Cardoso, gómìnà Central Bank of Nigeria, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní abẹ́wọn? Ẹ ṣàlàyé ká gbọ́. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ sí náírà tọ́mọ aráyé tó fi ń pòǹgbẹ àìsówó? Egbìnrìn ọ̀tẹ̀ bá a ti ń pa kan lọ̀kan tó ń sọwé nínú oko. Gbogbo ẹni tó lówó ní báǹkì, wọ́n ní ₦5,000 lówó tó pọ̀ jù tí ń gbà. Aṣíwájú Bọ́lá Tinubu, ọdún 2024 yìí, afẹ́kẹ́ sílẹ̀kùn fún gbogbo ọjà. Ẹ jẹ́ kó jẹ́ ọ wọlé káàrọ̀ dà àwọn èèyàn ìlú. Kí ló dé tẹ́ ẹ mú wa so bí ẹran? Ẹ fún wa lóúnjẹ lórí ìso, ẹ tún wá mẹ́gbàá lọ́wọ́ fún wa. Bóyá ló yé yín pé bẹ́ẹ̀rùn orí ìso ọ̀bàrò ń jẹ, ó lè jẹran ẹgbẹ́ ẹ̀ lórí ìdè. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ máa rántí wípé àlùkà wà ní ẹrù Olúwa ni. Kò sí bó ti kéré tó, ọ̀rọ̀ nípa àdéhùn ó máa ń jẹ Olódùmarè lógún. Ẹ rántí ohun tẹ́ ẹ lẹ́sẹ̀ lásìkò ìpolongo tẹ́ ẹ bá dolórí oko. Ìgbàgbọ́ Ọlọ́run táyé rí tí wọ́n fi sọ pé yín làwọn ń fẹ́, ẹ ṣe fún wọn, ẹ má ṣe já wọn nítàn mọ́. Ẹ rántí pé sáàlá ni ọba òkè ló lọ́jọ́ gbogbo. Ibi abásírókòtì sí náà làá fà bọ́ sí. Bẹ́ẹ̀ bá kúrò nípò tán, ọmọ ẹlòmíà tún gorí ìjọba gẹ́gẹ́ bí olórí oko. Ọmọ èèyàn ní kú, ipò òṣèlú kì í kú, torí pé bí lágbájá ti ń lọ ní tàmẹ̀dù á máa gorí àlééfà. Ẹgbáyé sun rere, ẹ̀sùn táwọn fi ròyìn yín sí rere lọ́jọ́ tẹ́ ẹ bá lọ. Ọ̀gbẹ́ni late Musa Yar'Adua, ẹnìkan ò lè gbàgbé ohun tó ṣe láàrin ọdún 2 tó dádé. Gbogbo ayé ní rántí late Musa Yar'Adua títí dọ̀la lórí ohun rere tó gbáyé ṣe títí.
Ayé náà láàsì máa ṣèrántí iṣẹ́ ọwọ́ General Sani Abacha. Ewì ìrántí lẹ́ ń gbọ́ látẹnu Ọlálékan Oníkòyí Àrọ̀nì Ọ̀wálé, kí Tinubu ó lè mọ̀ pé gbogbo ayé ló ti gbójú wọn sókè pátápátá. Bẹ́ẹ̀ bá gbáyé sun rere, èmi lẹni àkọ́kọ́ tọ́kọ́ máa jáde polongo yín kiri. Bẹ́ẹ̀ sì tún wùwà ìkà lórí àga òṣèlú, èmi lẹni àkọ́kọ́ tọ́kọ́ máa já yín ní kòbókó ọ̀rọ̀. Ọlálékan Oníkòyí lèmi jẹ́, èmi láfèdèpèdè fọ́mọ elédè ní gbangba èdè tí gbogbo elédèkedè kankan ò gbọ́dọ̀ ké mọ́. Bélédé bá débi tí mo ti ń pèdè, á tún fún mi lédè orí ẹ̀ kí n róúnjẹ ni. Tí n bá wá jẹdé tán ní gbàgede èdè, máa sì fèdè kọ́ mi lédè náà lédè. Tóò erin ṣetán erin regbó, ẹ̀fọ́n ṣetán ẹ̀fọ́n ń rọ̀dàn, oyin ṣetán ní abẹ̀hún oyin re kókó ogi. Ọlálékan Oníkòyí, mo ṣetán, mo fẹ́ máa lọ. Tí kú kọ́ tàrùn kọ́, torí pé mo tún padà bọ̀. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bi í léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn pé mi Ọlálékan Oníkòyí àdìílẹ̀dógún ni kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.